Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé ìpàdé rẹ̀ pẹ̀lú ọba ọkùnrin orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ló ti so èso rere. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi òǹtẹ̀ lu ìyànsípò arábìnrin Caroline Wúràọlá Adépọ̀jù gẹ́gẹ́ bí adarí àgbà fún àjọ tó ń rí sí ìwọléwọ̀de lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe ìlérí ohun ayé tó máa mú ayé dẹrùn fún gbogbo àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue ló ti rí ọwọ́ tó àwọn afurasí 25 káàkiri ìpínlẹ̀ náà. Lára wọn láti rí afurasí kan tó jẹ́ oníṣègùn ètùtù ọlà àti òun àti ìyàwó rẹ̀. Ilé-ẹjọ́ májísrèé tó fìdí kalẹ̀ sí ìlú Abẹ́òkúta ló ti fi ọjọ́bọ̀ òní rán arákùnrin kan lọ sí ẹ̀wọ̀n látàrí pé ó ṣekú pa màálù. Ìròyìn ilẹ̀ òkèrè. Ilé ẹjọ́ tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè US ni wọ́n ti fi ààyè gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbéná wojú àwọn àkọsílẹ̀ rẹ̀ tó wà lọ́wọ́ àwọn àjọ kan lórílẹ̀-èdè náà. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà Ibrahim Gusau ló ti ṣe ìlérí láti ṣe ìfilọ́lẹ̀ ẹ̀rọ VAR sínú ìdíje líìgì orílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé ìpàdé rẹ̀ pẹ̀lú ọba ọkùnrin orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì Ọba Charles kẹta ló ti so èso rere, ìgbésẹ̀ tó ti ṣe ìrónilágbára fún ìbáṣepọ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè United Kingdom. Ààrẹ Tinubu ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter X báyìí lọ́jọ́bọ̀ Thursday òní pé ìpàdé rẹ̀ pẹ̀lú Ọba Charles ló ti jẹ́ èyí tó ní ìtumọ̀ àti pé ìgbésẹ̀ náà ni yóò máa ní ipa rere lórí ìgbìyànjú àjùmọ̀ṣe orílẹ̀-èdè méjì náà fún ọjọ́ iwájú. Bákan náà, àwọn ti fi ojú sọ́nà fún àyíká tó dára fún àkọsílẹ̀ àṣeyọrí ìgbésẹ̀ náà. Ṣáájú lọ́jọ́rú àná ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbéra kúrò ní ìlú Àbújá, olúùlú orílẹ̀-èdè Nàìjíríà, lọ sí ìlú Dubai, UAE, fún ìpàdé COP28. Ìrètí ti wà pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa padà sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn àṣeyọrí ìpàdé náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi òǹtẹ̀ lu ìyànsípò arábìnrin Caroline Wúràọlá Adépọ̀jù gẹ́gẹ́ bí adarí àgbà fún àjọ tó ń rí sí ìwọléwọ̀de lórílẹ̀‐èdè Nàìjíríà NIS. Gẹ́gẹ́ bí Wúràọlá ti ṣe sọ èyí di mímọ̀ fún àwọn òṣìṣẹ́ àjọ náà lásìkò ìwọ́de wọn lọ́jọ́rú ní ìlú Àbújá tí í ṣe olúùlú orílẹ̀-èdè Nàìjíríà. Ṣáájú ni Caroline Adépọ̀jù ti jẹ́ adelé fún ipò náà lẹ́yìn tí àsìkò Ìṣàjẹrẹ tẹnubọ ipò lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ pé ọjọ́ ayẹyẹ ìbúra wọlé fún adarí àjọ NIS tuntun náà ni yóò máa kéde láìpẹ́. Nínú ọ̀rọ̀ Wúràọlá ló ti rọ àwọn òṣìṣẹ́ náà láti máa gbìyànjú kópa níbi ètò ìdánwò ìgbéga lẹ́nu iṣẹ́, nígbà tí ó ní kí wọ́n dákẹ́ ìṣẹ́jú kan fún àwọn òṣìṣẹ́ àjọ náà tí wọ́n kú lọ́sẹ̀ mélòó kan sẹ́yìn lẹ́nu iṣẹ́. Lákòótán, ọ̀gá àgbà adarí tuntun fún àjọ NIS Caroline Wúràọlá Adépọ̀jù dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn òṣìṣẹ́ àjọ náà fún àtìlẹ́yìn wọn tó fi mọ́ ìgbìmọ̀ adarí àjọ NIS lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Taoreed Lágbájá, ló ti ṣe ìlérí pé ìṣèjọba rẹ̀ yóò máa tẹ̀síwájú láti máa mú ayé rọrùn fún àwọn ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà níbàámu ṣíṣe ìrànlọ́wọ́ fún wọn pẹ̀lú ohun amú ayédẹrùn fún àwọn ọmọ ológun wọ̀nyí àti mọ̀lẹ́bí wọn lórílẹ̀‐èdè yìí. Lágbájá, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí lánàá lásìkò tó ṣe àbẹ̀wò sí olúìyá iléeṣẹ́ ọmọ ológun tó wà ní Doma, ìpínlẹ̀ Nasarawa, pé ìgbésẹ̀ náà yóò máa wáyé láti ṣe ìwúrí fún iṣẹ́ wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló ní pé ó ṣe pàtàkì láti gbáradì fún ọjọ́ iwájú látàrí bí nǹkan ṣe dé dúró lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Lágbájá mẹ́nuba ìgbésẹ̀ àṣeyọrí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Niger àti ìpínlẹ̀ Kaduna. Lákòótán, Lágbájá rọ àwọn ọmọ ológun láti máa tẹ̀síwájú nípa ti ọgbọ́n àtinúdá wọn tí wọ́n ń lò láti máa gbógun ti ìwà ọ̀daràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue ló ti rí ọwọ́ tó àwọn afurasí 25 káàkiri ìpínlẹ̀ náà. Lára àwọn afurasí náà láti rí oníṣègùn ẹ̀mí, ẹni tí ó tún jẹ́ oní elétùtù, ẹni tó jẹ́ ẹni tó ń ṣe ètùtù ọlà fún àwọn ènìyàn. Godswill Power Ọ̀gẹ́nẹ̀múrú lórúkọ arákùnrin náà. Òun àti ìyàwó rẹ̀ olóyún àti àwọn márùn-ún mìíràn tí wọ́n jẹ́ afurasí ni wọ́n jẹ́ arìnrìn-àjò láti ìpínlẹ̀ Delta lọ sí ìpínlẹ̀ Benue. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà, SP Catherine Anini, ló fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde lọ́jọ́rú àná pé bákan náà lọ́wọ́ bá àwọn afurasí 15 tí wọ́n ń ṣe ìpèsè ìbọn àti èròjà ogun. Catherine sọ síwájú pé Godspower àti ìyàwó rẹ̀ ni wọ́n wá sí ìlú Makurdi láti máa tẹ̀síwájú pẹ̀lú ìwà ṣíṣe ètùtù ọ̀la. Ó ní gẹ́lẹ́ tí wọ́n gbọ́ sí ọ̀rọ̀ àwọn méjèèjì náà ní ọwọ́ bà wọ́n àti àwọn márùn-ún mìíràn, àti pé níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú wọn ló ti jẹ́wọ́ pé àwọn tí ń lọ́wọ́ sí ìwà ètùtù ọ̀la ní ìpínlẹ̀ Delta, ṣùgbọ́n kò so èso rere fún àwọn ni àwọn ṣe gbìyànjú láti yí ipò padà sí ìpínlẹ̀ Benue gẹ́gẹ́ bí ẹ̀mí ti ṣe darí wọn. Ilé-ẹjọ́ májísrèé tó fi ìdí kalẹ̀ sí ìlú Abẹ́òkúta ló ti fi Ọjọ́bọ̀ òní rán arákùnrin kan, ẹni ọdún 55, Michael Oyewole, lọ sí ẹ̀wọ̀n oṣù 12 látàrí pé ó ṣe ikú pa màálù ẹni tí wọ́n jọ ń gbé ilé kan náà. Ọ̀gbẹ́ni Michael Oyewole ló ṣe bẹ́ẹ̀ ló ń gbé ní agbègbè Arárọ̀mí Olómore, Abẹ́òkúta, ló ti sọ di mímọ̀ fúnra lára rẹ̀ ní ilé ẹjọ́ pé òun kò jẹ̀bi ẹ̀sùn mẹ́ta tí wọ́n fi kọ́ lọ́rùn. Adájọ́ májísrèé Òdùmọ̀ṣù nínú ọ̀rọ̀ ìdájọ́ rẹ̀ ló ti sọ di mímọ̀ pé pẹ̀lú ẹ̀rí májẹ́mínìṣó, ọ̀gbẹ́ni Michael Oyewole jẹ̀bi ẹ̀sùn náà, torí náà kí ọ̀gbẹ́ni náà lọ ṣe ẹ̀wọ̀n ọdún 1 àbí kó san owó ẹgbẹ̀rún 10 fún ìwà jíjalè àti ẹ̀wọ̀n oṣù 6 fún pípa màálù lọ́nà tí kò bá òfin mu. Ìròyìn ilẹ̀ òkèrè. Ilé ẹjọ́ US tó fìdí kalẹ̀ sí ìlú Washington DC ló ti fi àyè gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbéná wojú ìgbésẹ̀ yíyànda àwọn àkọsílẹ̀ rẹ̀ tó wà lọ́wọ́ àjọ àpapọ̀ iṣẹ́ ìwádìí, àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ àti àjọ elétò ìdìbò orílẹ̀-èdè US. Adájọ́ Barry A. Howell ló ṣe àgbékalẹ̀ ìdájọ́ yìí lọ́jọ́ 27 oṣù kọkànlá láti fi àyè gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe gbogbo ohun tí ó yẹ kó ṣe lórí ọ̀rọ̀ náà, àti pé lọ́jọ́ ajé Monday ni adájọ́ Howell pa á láṣẹ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lọ tọ gbogbo ìgbésẹ̀ tó yẹ lórí ọ̀rọ̀ náà kó tó di ọjọ́ ìgbédeke tí wọ́n fi léde. Bákan náà ni adájọ́ náà sọ síwájú pé ó tó fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mọ àkọsẹ̀jáyé àti ìgbà ìwáṣẹ̀ ààrẹ wọn, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, àti pé kó lè wòyán kankan nípa ti àwọn ẹ̀sùn kankan tí wọ́n ti fi kọ́ lọ́rùn ṣáájú. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ààrẹ fún àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, Ibrahim Gusau, ló ti ṣe ìlérí láti ṣe ìfilọ́lẹ̀ ẹ̀rọ VAR sínú ìdíje líìgì orílẹ̀‐èdè Nàìjíríà NPFL. Ọ̀rọ̀ yìí ni Ibrahim Gusau sọ di mímọ̀ níbi ìpàdé ọlọ́jọ́ mẹ́ta fún ìgbìmọ̀ ìṣàkóso àti àwọn òṣìṣẹ́ NPFL, ìpàdé tó wáyé ní ìlú Àbújá. Ibrahim Gusau sọ nínú ọ̀rọ̀ rẹ̀.
Pé láìpẹ́ àwọn yóò máa ṣe àgbékalẹ̀ ẹ̀rọ VAR fún ìdíje líìgì NPFL nípasẹ̀ rírán àwọn adarí ayò lọ sí àwọn orílẹ̀-èdè tí wọ́n ti ń ṣe àmúlò ẹ̀rọ VAR láti máa lọ fi ojú sí bí wọ́n ṣe ń lò ó níbẹ̀ fún àǹfààní ìdíje orílẹ̀-èdè Nàìjíríà NPFL. Ààrẹ àjọ NFF Ibrahim Gusau lákòótán gbé oríyìn fún ìgbìmọ̀ ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà fún ìgbìyànjú wọn láti mú àyípadà ọ̀tun bá ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà láti lè bá ẹgbẹ́ pé ní ilẹ̀ adúláwọ̀ àti lórílẹ̀-èdè àgbáyé. Ẹ̀wẹ̀, apá kejì ìròyìn eré ìdárayá ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ló ti já wálẹ̀ lórí tábìlì ìgbéléwọ̀n tí àjọ FIFA gbé jáde láìpẹ́. Ní báyìí, orílẹ̀-èdè Nàìjíríà ló ti wà ní ipò 42 lágbàáyé nígbà tí wọ́n wà ní ipò kẹfà ní ilẹ̀ adúláwọ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé ìpàdé rẹ̀ pẹ̀lú ọba ọkùnrin orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì Ọba Charles kẹta ló ti so èso rere. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi òǹtẹ̀ lu ìyànsípò arábìnrin Caroline Wúràọlá Adépọ̀jù gẹ́gẹ́ bí adarí àgbà fún àjọ tó ń rí sí ìwọléwọ̀de lórílẹ̀‐èdè Nàìjíríà NIS. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Taoreed Lágbájá, ló ti ṣe ìlérí ohun mú ayé rọrùn fún àwọn ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ mọ̀lẹ́bí wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue ló ti rí ọwọ́ tó àwọn afurasí 25 káàkiri ìpínlẹ̀ náà. Lára wọn láti rí arákùnrin kan tó jẹ́ oníṣègùn ètùtù ọlà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Godspower, àti ìyàwó rẹ̀ tó wà nínú oyún. Bákan náà ní ilé ẹjọ́ májísrèé tó fi ìdí kalẹ̀ sí ìlú Abẹ́òkúta ti rán arákùnrin kan lọ sí ẹ̀wọ̀n ọdún 1 látàrí pé ó ṣekú pa màálù. Ìròyìn ilẹ̀ òkèrè: ilé ẹjọ́ US tó fìdí kalẹ̀ sí ìlú Washington DC ló ti fi ààyè gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbéná wojú ìgbésẹ̀ yíyọ̀ǹda àwọn àkọsílẹ̀ rẹ̀ tó wà lọ́wọ́ àwọn àjọ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè náà. Lákòótán, ìròyìn eré ìdárayá: ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, Ibrahim Gusau, ló ti sọ di mímọ̀ pé àwọn yóò máa ṣe ìfilọ́lẹ̀ ẹ̀rọ VAR sínú ìdíje orílẹ̀‐èdè Nàìjíríà NPFL. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Super Eagles ló ti já wálẹ̀ lórí tábìlì ìgbéléwọ̀n tí àjọ FIFA gbé jáde láìpẹ́. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì, àsìkò ìpalẹ̀mọ́ oṣù tuntun àti ọdún tuntun.